All right, so the evidence I have here now is even more juicy. This is the juiciest evidence in this Ahmed Tajudeen case. This is the one that will go further to expose them completely. Right? Now, Ahmed Tajudeen was declared wanted by the Commissioner of Lagos State then, who is now an AIG, Moshood Jimoh. He was declared wanted on the 18th of February 2026, this year. And by 17th of April 2026, Ahmed Tajudeen was arrested, right? Now, this time he was arrested, the CP have already been made an AIG. But then again, this case have gone to the Inspector General of Police, and with the stories that are coming from the case, the IG was not really pleased with the way the AIG was handling the case. So the Inspector General of Police, Olatunji Rilwan Disu, now ordered that the case be taken away from AIG of Zone 2 and be sent to Panti, so that Panti can start a proper investigation on the case. My brothers and sisters, now there everything busts. So they now had to bring the suspect from Ikeja and from Zone 2 and now gave the suspect to Panti. Then Panti Yaba now started investigation. And this is when these people now gave another different confession. I'll read the confession. So this is a statement by Fabo. Now, this is not the normal police statement form. The normal police statement form is different. But you know the way that they write, they write am small, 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 small. So I had to take my time to get everything again imprinted here. Do you understand? So now, let's get right into it. So I will skip the bio. This is his bio. I will skip the bio and I'll go straight to the important part, right? So let's read. It says, I was arrested in January 2026 while I was at work. I saw some officers rushing and coming towards my direction at Eleje bus stop. They pursued me and shot me twice, but the bullet did not penetrate me. They later caught up with me. They used cutlass to cut, smash my head and asked to. Like they used cutlass hit up. I was later taken to the police. I was later taken by the police to the office of the CP Special Squad 1, State Headquarters Ikeja, headed by one Mr. Banti and Hassin. My IPO was Mr. Shina. I was thoroughly tortured at the instance of one Mr. Bashir, who was also at the station, compelling me to cooperate with the police by giving a wrong name or implicating one Alhaji Ahmed Ajiran, so that we can be set free. The statement with regard to the death of Sheriff were made up almost 2 to 3 different times under duress, because Mr. Bashir Fakorede was always there to dictate to me and the police what to do. I was closer to Mr. Bashir Fakorede than Alhaji Ahmed because he engaged my services to work for him in the site at Oral Estate beside a filling station at Ajah, but I cannot recollect his name. I continue. The policemen would hang me with my hands tied up. It continued until one day, until one of the suspects who was also passing through the same condition of torture later died in custody. So the same way they were torturing Fabo was the same way they were torturing another suspect, and that suspect now died. The suspect who lost his life as a result of their torture was David by name. I do not know the crime he committed. It was at this point I decided to volunteer myself to be giving them a fake information, stating and making false confession to the crime I did not commit or escape being tortured to death. So Fabo is saying that everything he said against Ahmed, that he was tortured, that the police tortured him, they hung his hand and they hung his leg. And he was not even willing to talk until somebody died in front of him. That was when he now said, okay, no problem, I will talk, because he didn't want to die. That one Mr. David died in police custody. And according to Fabo, that one Mr. Fakorede was there and he was the one dictating to the police what they should ask them, what they should say, or what they should not say. Now, let's also read the statement of Mr. Bariga, right? We are going to skip the bio. Then we'll go straight to the place that matter. It says, this is now Bariga. The policeman said they were looking for one Shola, but later asked who was Bariga, and then I identified myself. Immediately, in the presence of my children, they shot their gun and later took me away with my face covered.
I was only breathing through two tiny holes created in the nylon. On reaching the office of the police headquarters, Ikeja, Lagos, I was drafted into the torture room and subjected to all form of ill treatment. One Mr. Bashir Fakorede was at the police station telling the police officers how to go about their job, adding and inducing them to pervert justice by asking the police to make us do false confessional statements that it is only on that ground that we can be granted on bail. We were also paraded before the commissioner of police one day, whose officer gave us a stern warning not to spoil the arrangement that have been put in place and told us to take full responsibility of the crime. My account number can be investigated. I have never received any lump sum of 500,000 naira from any Alhaji Ahmed. The only time around I came closer to Alhaji Ahmed Ajiran was during a football match in the community in commemoration of the celebration of Alhaji Ahmed's birthday, where all on NURT chairmen and people and their people were present. I was opportune alongside other boys to take photograph with the said Alhaji Ahmed. The active bank account are, he put his OPay account and then he put his Access Bank account, right? With his name. The statements at the state headquarters were not true reflection of the incident that occurred because while in detention, a suspect died in the custody and there was no option to escape that torture. I do not know anyone by the name Bode in the community. I knew late Kenny. We live in the same compound as neighbors. Also Mascot and Motherless are our NURT leaders, and they were working for Alhaji Bashir Fakorede. Motherless and errand boy of Alhaji Fakorede will always move us to his side at time he wants to use us to rescue or settle land issues. I do not know anything about Alhaji Ahmed instructing anybody or me to kill anyone. I do not have any contact with him directly or indirectly. All against me are false. I was finally treated of my injuries sustained during the brutality of the police when I was brought to the Correctional Center, Kirikiri Medium Facility. Wow. Wow. So this is a new statement. This is the most recent statement from the two suspects, Bariga and Fabo, where they claim that one Mr. Bashir Fakorede was with them inside the interrogation room and that in his presence the police tortured them. And the Mr. Bashiru will give instruction to the police, and he also will tell them what to say and how they were going to indict Ahmed to the crime. Basically, you know that video I posted where they were interviewing Fabo and Bariga. You know, we were not seeing the people that were talking to them. From this revelation, it means that it was Bashir Fakorede that was talking to these boys and not the police. So he conspired with the commissioner of police then, who is now an AIG, to be in that interrogation room. No wonder. This makes sense. That is why that interrogation did not sound professional. That is why it did not sound professional. He kept on saying, "Shebi na Ahmed send una." I'm going to play the video. Now you can now hear his voice. So Bashir Fakorede is, for those of you that don't remember, let me take your mind back. This guy, Bashir Fakorede, was the guy that went with the prince to that land on the 5th of February 2026, where they were chased away by the youth of Ajiran. It was the next day after they were chased that he went straight to the station, because this interrogation where they tortured them and forced them to speak, this whole interrogation happened the next day after they were chased. So it was in the next day he was angry. Out of his anger that they will not let them sell that land. Out of that anger, they tortured those people so that they can indict Ahmed Tajudeen and get Ahmed out of their way. Because the boys are loyal to Ahmed. I'm going to play that video. Listen.
Ta ló yìnbọn fún Sheriff?
Sọ̀rọ̀ sókè o.
Kẹ́hìndé.
Bo ni Kẹ́hìndé ti rí ìbọn?
Òun lóde.
Ìbọn tiẹ̀ ńkọ́? Ìbọn tiẹ̀ ńkọ́?
Mi ò ní ìmọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé àké ni ní dání lọ́wọ́.
Àké tiẹ̀ ńkọ́?
Pé akéde èmi lọ́wọ́ ní camp Kẹ́hìndé èmi camp gbórí camp.
Ìwọ láàké.
Àké ni ní dání lọ́wọ́ láti ta lè dúró sí wọ́n lè wọnú passage kan. Passage yẹn ní ẹ̀yìn torí passage yẹn ní kíní ìṣẹ̀lẹ̀ ló bá jáde tán.
Ṣé ìwọ ní fún nọ́mbà oní nọ́mbà fóònù Kẹ́hìndé lọ́wọ́?
Kẹ́hìndé ní ìlú nọ́mbà rẹ̀.
Ta ni Ahmed gbé ta ni Ahmed sọ fún iṣẹ́ yẹn, iṣẹ́ Sheriff? Ta ni Ahmed sọ fún? Ta ni Ahmed sọ fún ní ojú náà mẹ́rẹ̀? Ìwọ Bariga, ìwọ Fábò, Mascot àti Kẹ́hìndé. Ta ni Ahmed sọ fún pé òun fẹ́ kẹ́ bọ́ọ̀mù ṣe báyìí fún Sheriff?
Sheriff Agbowó.
Ṣèyí ti yìnbọn fún mi ní later.
Ta ni Ahmed sọ fún pé òun fẹ́ kẹ́ bóun ṣe nǹkan fún? Ta ni Ahmed sọ fún lórí tó wà sọ báyìí tó kù?
Fún àwọn tó kù. Wọ́n kọ̀ dàbẹ́ sọ.
Ta ló sọ fún?
Wọ́n kọ̀ kò sí láàárín àwọn lápẹ́ yẹn ló sọ fún Fábò.
Kí lórúkọ yẹn?
Bọ̀dé àbí Bọ̀dé.
Kí ló tó wọn wá tẹ̀lé yìí lọ?
Kò tẹ̀lé wa.
Kí ló tó tẹ̀lé yìí lọ? Ṣùgbọ́n òun Ahmed sọ fún.
Bẹ́ẹ̀.
Òun ló wá wá èyí jáde àbí? Ṣé èyí wá lọ fi ṣiṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀.
Kó tó di pé ẹ lọ ẹ́ kó tó di pé ẹ lọ ṣiṣẹ́ yẹn, báwo lẹ ṣe súnmọ́ Ahmed tó?
Kẹ́ni ìgbàsí.
Báwo lẹ ṣe súnmọ́ Ahmed tó pé ẹ lọ ṣiṣẹ́, báwo lẹ ṣe súnmọ́ tó?
Àbẹ́rẹ́ ìgbésà.
Ṣé Àjìrán.
Sóòtú Ahmed Ajẹmọ o mọ̀mọ́ o kì í lọ ilé ẹ̀ ni.
Ọ̀gá ọ̀gá mi ò.
Báwo lẹ ṣe súnmọ́ tó kó tó di pé ẹ lọ ṣiṣẹ́ yẹn? Báwo lẹ ṣe súnmọ́ tó?
Alágbọ́n kó ṣégedé ìbéèrè àbúrò yẹn.
Ẹ̀yà dáhùn papọ̀.
Ọlá pé Ahmed àti wọn jẹ́ pé nǹkan jẹ́ pé youth gbogbo church àwọn máa peacemaker everybody máa wà pẹ̀lú wọn.
Ṣe peacemaker wo ni wá ṣẹ́tù?
Ẹ sọ níbọ̀ kan.
Òun ló wá ṣe olú peacemaker ogun tí ọ̀sán wá ṣẹ́tù anything tí wá ṣẹlẹ̀.
Ẹ tí dáhùn béèrè. Ẹ pé oníbọ̀dé àbí ni Ahmed sọ fún tó wá ń sọ fẹ́ yìí.
Bẹ́ẹ̀.
Tí òbí béèrè yẹn ni pé ìgbà yìí súnmọ́ Ahmed tó tá Ahmed ò sọ fún kan lórí direct tó yẹ kó lọ sọ fún Bọ̀dé.
Direct.
Mo fi béèrè pé báwo lẹ ṣe súnmọ́ Aláàjì sí nígbà tó lórí pẹ́ lọ ṣiṣẹ́ yẹn, báwo lẹ ṣe súnmọ́ sí?
Okay. Okay.
Ẹ dáhùn yẹn, báwo lẹ ṣe súnmọ́ sí? Àbí ẹ tí súnmọ́ púpọ̀ báyẹn
Ọ̀gá ẹ àti ìṣòro púpọ̀ àti inclusive.
pẹ̀lú ẹ̀?
Bẹ́ẹ̀.
So Bọ̀dé yẹn close mọ́ yẹ yìí lọ.
Ẹ lọ Germany.
Gbó ní Bọ̀dé wà sí ẹ Germany.
Germany.
Bọ̀dé ti lọ Germany.
Germany.
Ó ti lọ sí Germany, ó ti travel lọ sí Germany.
Ó máa ń ta mọ́tò.
Bẹ́ẹ̀ ní Germany.
Ó ń ta mọ́tò ní Germany. Ok, máa gbọ́ nígbà tẹ́fẹ́ lọ pa Sheriff.
Àwọn ọmọ sẹ́ẹ̀bù kọjá.
Máa gbọ́ mi o, èló ní tí àtò kàn nígbà tẹ́ pa Sheriff tán?
Nípa ìgbà bẹ́ẹ̀.
Ó gbowó.
Nípa ìdípa fún ìdípa fún tó gbé kó ṣẹlẹ̀ fún ọ́fíìsì ẹ̀yẹ rẹ̀ ó dẹ̀ ti ṣe kàfé mi tó yẹ tó ti ṣe mi òun sọ fún wa fún òun ṣe
Kí ló tó gbowó? Ẹ kí ló tó gbowó? Ó gbọ́ pé Ahmed fún yín lówó ni.
Ṣé ò gbọ́ pé wọ́n yín lówó?
bí a ti bá yí bá mi gbọ́n sí ẹ̀bẹ̀ lọ́wọ́ mi tí wọ́n fún mi.
Ahmed fún yín lówó. Pé ó fún yín lówó. Èló ni Ahmed fún yín nígbà tó yẹ ṣiṣẹ́ yẹn?
₦2 million.
Ẹ̀yin mélòó lẹ pín?
Àmì
Ẹ̀yin dárúkọ ẹ̀yin mẹ́rin tẹ́ pín.
Ní Bariga, Mascot àti Kẹ́hìndé tó sọ pé
Èló ló kan ìwọ?
akíní pọ̀ ẹ̀sìn.
Èló ló kàn ẹ́?
Àti Bàrígà náà. Àti Bàrígà. Bàrígà gan tó sọ.
Ẹ
Ẹ́
Sóòótọ́ ló sọ àbírọ́?
tó sọ pé ò
ẹ̀wé ìgbé kọ́tẹ́ sọ nìyẹn bí ìgbé irú tó ń
pé nígbà tẹ́ lọ pa Sheriff lọ, èló ni Alhaji Ahmed Ajiran fún yín? Èló ló fún yín?
ìgbé kọ́tẹ́ sọ two two 500.
Èló? Ta ló gbowó yẹn?
Two Two kí ni?
500. 2 million.
Wá pín ní
Fẹ́yìn mélòó?
Four 500.
ẹ̀yin mélòó?
Mẹ́rin.
Dárúkọ yẹn.
Mascot, èmi, Fáwọn.
Títí ẹ rẹ̀ bó títí ẹ wà. Títí ẹ ń kọ́. Ti iná.
2023.
Iṣẹ́ wo ló gbé fún 2024? Iṣẹ́ wo ló gbé fún 2024? Bàtí ò tí ì mọ̀ yìí, ó sọ fún Bọ̀dé tó ti lọ Germany, ó gbé ti Sheriff fún yín ní 2023. Náà ó ti wá mọ̀ yìí sì ẹ ti súnmọ́ ti dọ́mọ ọmọ ọ̀gá. Iṣẹ́ wo ló wá gbé fún 2024?
Wọ́n tó wọlé sẹ́nu náà wọ́n lọ.
Iṣẹ́ kankan iṣẹ́ owó fún mi náà ọ̀ iṣẹ́ kankan lẹ́yìn ìgbà yẹn.
Ìpa fún mi àtìgbà lẹ́yìn ẹ̀
Ta ló wá gbéṣẹ́ tó wọ́n bá fún yín, Prince?
Èmi gan
mi lè pa fún mi.
Àmọ́ pa ẹ̀ o. Mi sọ fún láti gbà pé àmọ́ bá mọ̀ pé ẹgbẹ́ ẹ̀ṣẹ́ kọ́ mú lákòókò ẹ̀ láti sọ̀rọ̀
Kò lè sọ fún mi. Mi lè pa fún mi. Fínífíní fínífíní tí mi gbọ́ ìwọ̀n sọ fún mi dáre sí mi pa fún mi tó gbọ́ ni fínífíní ìmọ̀ kọ́kọ́ gbọ́ dáre sí fínífíní kan tó gbọ́.
pé àkóbálẹ̀.
Ṣé wo gbọ́ ni?
Same style, same style tẹ́ fi pa Sheriff náà lè fi pa
Mi ò gbọ́ nǹkan pa ṣe.
Mi lè pa ọ̀kọ̀ fún mi.
ọba.
Mi ò gbọ́ pa nǹkan ní ti pa mo bá ní ẹ̀gbọ́n mi ò gbọ́ ní ti pa rárá.
Gá kọ́tẹ́ tí lẹ́yìn kọ́tẹ́ tí bá mi sọ kò lẹ́bùn mi lè pa lọ́kọ̀
So now you people can get the clearer picture that it is not even the police that interrogated them in this video. It is Bashir. That's why it was unprofessional.
And at some point, the boys even said, "Which Ahmed are you talking about?" Then he was the one that said, "Ahmed Ajiro." Then they said, "Ah, Ahmed is the king of boys now. Ahmed is somebody that the youths like to come closer to." You see, Ahmed is somebody that the youths like to come closer to. He's a peacemaker. Ahmed is the only person that from my finding, they say Ahmed will hang out with Bokania. Different cult group. You can hang out with Bokania today. You can hang out with Aro. You can hang out with Eye. You can hang out with Aye. You can hang out with Pirates. You can hang out with Mofai. Different cults. You hang out with them. And you heard this boy. You heard Bariga. Bariga said that he had met Ahmed before when Ahmed, they hosted a match to celebrate Ahmed's birthday. Because Ahmed is somebody that youths like to come closer to. So he was there, and he was even opportune to take a picture with Ahmed on his birthday. And that was the closest he got to Ahmed. That he knows Alhaji Bashir Fakorede more because they were working on the side of Bashir Fakorede. And when they need to settle land disputes, that Bashir Fakorede will send them. So in a nutshell, because of land, and this Ahmed is giving them headache, they decide to set him up. And because the youths are with Ahmed, they decide to set him up. You see, me with evidence. I don't put everything I've posted on this matter is evidence. Every other person that have been talking about this matter, they've never posted any evidence. They are posting based on hearsay. I am giving facts, statements, videos to everything I have said. There are videos to back it all up. There are facts to back it all up. Show now see. Now, there's another part I will also show you guys. The main reason why this Bashir is very angry. I'm going to play something for you guys after this one. And also, I will come back to Jimoh Moshood, who was the commissioner of police then and now AIG. The kind of thing, the conspiracy, how they were able to put Ahmed on the wanted list. Everything will be open. Now me, evidence man, we go make sure say the justice system of this country is for everybody. Bro, this country is crazy. So if one, two big men dey fight, if one big man get connection to police, he can go and use his police connection to frame the other person up so that they can send you to prison for life. All of us say Ahmed is a bad person. Should that be the reason why they open murder on him? Do you know what murder is? Where they'll say that you kill person, not just one, two persons. Now, how you will know that these people, this is a conspiracy, is the fact that Prince Ademola Akinloye, they have not arrested any suspect. They did not conduct any investigation, but they say it is Ahmed. At least the other two get suspects. We can still be debating that. But this Prince Ademola Akinloye that you people added to it, which evidence do you have that it is Ahmed? How did you come to that conclusion? And this is how you will know that these people deliberately just want to pin it on that man. How did you go hear this matter? Peace and love. I'll post more evidence soon.